Hello, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀ ń rí àwọn ẹlẹ́lẹ́yà tán wà láàfin, tán lélelélele, tán ṣe gbogbo ohun àkóbá, ohun wàhálà, ohun ibi, ohun tétí ò gbọdọ̀ gbọ́ sétí lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀mejì, ohun náà ṣe gbogbo àbàṣà tán ṣe. Ah, àwọn people wọ́n ní tí kábíyèsí ṣe ń sìn pé kì í pé ó fẹ́ fẹ́ Adétutù. Wọ́n ní Adétutù, èmi ṣáà máa ń gbọ́ Adétutù, Adétutù, torí kábíyèsí ò tí ì sọ fún wa pé òun fẹ́ obìnrin ìkẹjọ. Torí mẹ́fà la rí tí Naomi tó fẹ́ lé Naomi, ó jẹ́ méje. Wọ́n ní Adétutù pé nìkan Adétutù bí kinní kan, mi ṣáà mọ eré àbẹ̀rẹ̀ tó ń ní Adétutù pé bí ó wà láàfin. Dàbí pé wọ́n ní wọ́n fún un. Ó ní iṣẹ́ kan tó wá ń ṣe láàfin ṣá, tó fi di pé wọ́n ní í ṣe ni àwọn olórí bẹ̀rẹ̀ sí ní ké, tán kéyín sókè, tán pera wọn lólórí o, tí kábíyèsí ti lé kábíyèsí, wọ́n kàn wà indirectly náà ṣe wà ní ààfin, but from bottom of kábíyèsí as kábíyèsí ti reject wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ní jọ gàtẹ́ kò jọ gàtẹ́ kò, ó fẹ́ fẹsẹ̀ méjì ti rò. Ẹ wò wọ́n bọ́n ṣe ń ṣe lẹ́yà. Kọ́kùnrin sọ pé òun ò fẹ́ yín, tẹ́ ń tira yín, tẹ́ ń ṣorí kunkun, tẹ́ ń tira yín bọ̀, tẹ́ ń tọrùn bọ̀. Ọkọ tẹ fẹ́, wọ́n sá kúrò lé ọkọ yín, wá sílé ọkọ ọlọ́kọ tẹ fẹ́ dàrú, da ilé ẹ̀rù. Wọ́n ní ńlá bó ti ṣe ṣojú wọn yìí ni kábíyèsí máa fẹ́ èmi àti tó ti lé dànù àti tó tún máa wá ń fa wàhálà. Ẹ ti ju gbogbo ẹ lọ, ẹlẹ́yà ara wọn náà ń ṣe. Ṣó yé wa báyìí? Ó wọ́n á wù wọ́n, but days wọn, gẹ́gẹ́ bí kábíyèsí ṣe sọ pé days wọn wà numbered. Kábíyèsí ló máa mọ bó ṣe fẹ́ ṣe àárín rẹ̀. But nǹkan táwa gbọ́, ṣé ẹ mọ̀ pé tó bá sá lọ, wọ́n sá padà. Wọ́n náà ń fo fence wọlé. Tó wọ́n á ṣe oríṣiríṣi. Ó tún mọ́ pọ́ wọ́n yẹn. Wọ́n rò pé ó yẹ ṣiṣẹ́, ó dẹ̀ ti Naomi tiẹ̀ ti bà gbogbo ìṣe wọn jẹ́, torí tí Naomi bá wọ ààfin yẹn, spirit Naomi ti bà gbogbo agbára wọn jẹ́. Òun náà ṣe ń sá kólóbá kólóbá tó ń fẹ́ kí Naomi débẹ̀. Ẹ bẹ́ẹ̀ ti ju gbogbo ẹ̀ lọ, nǹkan tọ́lọ́run fẹ́ ṣe kò sẹ́ni tó lè dá dúró. Ọlọ́run dẹ̀ ti ṣe. With Naomi, Ọlọ́run ti ṣe láàfin yẹn. Ló bá ní, wọ́n bá ní nǹkan tá gbọ́ o. Wọ́n ní àwọn olórí pé wọ́n ní láíláí, wọ́n ní àgàgà Ashley ní kébékébé. Wọ́n ní Mariam yẹn pé ó lóun fẹ́, ó ní wọ́n fẹ́ wọ́n kọ̀ láàfin yẹn. Pé òun máa gba possession àwọn ọmọ òun. Ó máa possess possession àwọn ọmọ òun. Ẹ́ wọ́n ló yìí ń sọ, ẹ bẹ́ẹ̀ fi wọ́n lẹ̀. Kí la fẹ́ ṣe? Àfi ká máa wò wọ́n níran. Because mo mọ̀ pé kò sẹ́ni tó ṣe ibi tó máa kéré, èkéré, èrè, èrè rere. Ẹni bá ṣe ibi, ibi náà ló máa kó ẹ̀san àti ẹ̀. So what are we saying? Ẹ ká máa fi sẹ́nu díẹ̀ ká máa dákẹ́ torí Ọlọ́run ló ní gbogbo déédéé fún olúkálùkù yàn, kálùkù wa. So wọ́n ní ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ké pé ta ló ń jáde, Adétutù ò lè wọlé yìí, Adétutù fọkọ wálẹ̀. Wọ́n ní wọ́n gbé ọkẹrẹ wọ́n ta ọfà, wọ́n máa pariwo láàfin. Adétutù gbọdọ̀ fẹ́ ọkọ àwọn. Adétutù, wọ́n lòun àti olú ẹ̀, wọ́n ní Mariam àti kinní náà ń pariwo yẹn jù. Wọ́n dárúkọ pé wọ́n ní láyé kì í ṣojú àwọn ni kábíyèsí máa fẹ́ Naomi. Oh Jésù, Naomi ti wá, wọ́n ti sọ ọ̀bẹ tí kò lè ṣẹ. Ẹbí yẹn sọ pé over her dead body kí kábíyèsí lè fẹ́ Naomi. Wọ́n ń rí Naomi lójoojúmọ́. Ìra wọn ò lè gbé ṣúgà. Tó bá rí Naomi, gbogbo nǹkan tó rì mọ́lẹ̀, gbogbo ẹ̀ máa bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ rí, ẹ tí ì rí èèmọ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. In as much tí Naomi wà pẹ̀lú kábíyèsí, ìmọ̀lẹ̀ rí ẹ̀ tí ì rí nǹkan kan torí ẹ mọ̀ pé Naomi gan bó ṣe wà yẹn abàmì ni. Abàmì nínú Jésù. Ó máa bá gbogbo nǹkan yín jẹ́ tẹ́ ẹ bá ṣọ́ra. Àfi tẹ́ bá máa sá lebelebe tí ẹsẹ̀ yín máa máa kan ìpàkọ́. Ẹ mọ̀ pé wọ́n ní ẹni tó bá ń ṣe búburú tó yọ ṣe, nǹkan búburú náà máa yọ ṣe, á máa tẹ̀lé náà. Lọ́ bá ní lá, kò gbọdọ̀ fẹ́, kò gbọdọ̀ ṣe, kò gbọdọ̀ mọ̀. Wọ́n ní kò burú kó dìgbà náà ná. Ẹ̀yin tó jẹ́ pé ẹni kó fọkọ yín lẹ̀, ta lọkọ yín? Ẹ̀yin náà ṣebí Naomi fi, ẹ̀yin náà fi ọkọ tí yín lẹ̀ tẹ́ sá wá sí ọ̀dọ̀ ọkọ ọlọ́kọ tí í jẹ́ ọkọ Naomi. Ẹ wá ní kí Adétutù má wọlé, kó má wọlé, kó fọkọ yín lẹ̀. Ẹ̀yin tẹ́ fi ọkọ lẹ̀ tẹ́ wá sílé ọkọ lọ, ṣebí Naomi ló dọkọ. Kí lẹ wá ń ṣe ni? Kí lẹ wá ń ṣe nílé ọkọ ọlọ́kọ, lọ́kọ Naomi? Kábíyèsí ò ṣọkọ yín, ẹ̀yin ní kẹ́ padà. So Òun náà máa wọlé, kẹ́yìn náà kẹ́ padà sí ọ̀dọ̀ ọkọ tí yín. Torí Naomi, ó wà nílé ọkọ ẹ̀. Nínú gbogbo yín pátápátápátá, Naomi nìkan ló yán kànkàn, ló perégedé, tó fi gbọ̀rọ̀ jọ̀ka. Gbogbo yín pátápátá, ẹ ti ní ọkọ méjì méjì. Torí a dẹ̀ mọ̀, a tún mọ ibi tí ẹ tún fẹ́ yàn, bóyá ẹ tún fẹ́ yan another ọkọ kẹta, a wà mọ̀. Ẹ wá ní kó fọkọ yín lẹ̀, kó fọ tá lọ́kọ ẹ̀yin ò ń ṣe ìyàwó kábíyèsí. Ẹ ń ṣe ìyàwó kábíyèsí rárá rárá. Torí kábíyèsí, ó ní ìyàwó tiẹ̀, kẹ́yìn tó wá wá sílé onílé. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ti fọkọ Naomi lẹ̀, òun náà ò ní fi ọkọ, òun náà ò ní fi kábíyèsí lẹ̀. Àfi tẹ́yìn bá fi kábíyèsí lẹ̀ lòun lè fọkọ yín lẹ̀. Pé ṣùgbọ́n pé ẹ fọkọ yín lẹ̀ wá ń fẹ́ ọkọ lọ́kọ. Òun náà ní right láti fọkọ lọ́kọ. Ah, wọ́n máa ní àìmọye àwọn tó ti tò, tó ti to line. Pé na as much tẹ fọkọ sí yín lẹ̀ tẹ wá fẹ́ ọkọ lọ́kọ yín, ọkọ Naomi, pé ẹ ní say, gbogbo yín máa jọ fà á. Ẹ jọ máa figagbága. Ah, wọ́n máa ní kì í ṣe kékeré. Wọ́n ní, Adétutù, ó ní kíni. Ó ní òun dẹ̀ máa fẹ́ kábíyèsí. Torí a ti gbọ́ pé wọ́n ní ṣe ló ń ṣe, ó fẹ́ ṣe wedding, secret wedding pẹ̀lú kábíyèsí. Pé Adétutù fẹ́ ṣe secret wedding pẹ̀lú kábíyèsí. Adétutù fọkọ wá lẹ̀. Wọ́n ní àgàgà eléyìí tí ò ní tìjú tó ń ta pẹ̀rẹ̀ pé àkókò mọ ibi tó gbé, ibi tí ó fi tìjú ayé ẹ̀ sí. Àwọn méjèèjì, òun àti Mariam. Ẹ wo gbogbo bad record, bad record, bad women, bad everything. Kọ́ tó ń rí mọ́ ọmọlúàbí, gbogbo ẹ̀ kún ọwọ́ wọn. Ẹ rí pé wọ́n ní ìpè lójú, wọ́n ní tìjú. Gbogbo nǹkan èébú kún ọwọ́ wọn. Wọ́n tún rẹ́nu sọ̀rọ̀ fún ẹni tó sọ wípé òun fẹ́ fẹ́. Ta ni wọ́n yẹn? Wọ́n ní Adétutù ní, ta lọkọ, ta ni ìyàwó? Àwọn ìyàwó, àwọn ọkọ yín la mọ̀ tó jẹ́ tẹ padà, ẹ gbọ́dọ̀ padà síbẹ̀ torí ìyẹn ò ń ṣọkọ yín. Ọkọ Naomi, ọkọ àkọ́fẹ́ Naomi nìyẹn. Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ̀ kì í ṣe ọkọ àkọ́fẹ́ yín. Ẹ̀yin wá ja olè níbi tí nǹkan yín ò sí. Ah, náà fi lọ ń ra ọmọ. Hey, wọ́n wá nípa bámbá ni wọ́n lọ ra ọmọ. Wọ́n á ra ẹni tó máa yún lóyún fún wọn. Wọ́n á tún ra gbogbo oríṣìíríṣìí, wọ́n á tún ra kíní ọkùnrin, wọ́n á tún ra kíní obìnrin. Wọ́n á pa á pọ̀. Á di odidi, wọ́n á máa gbé bọ̀ wá fún kábíyèsí. Ah, abomination wà láwọn people, wọ́n ò ní tìjú. Nǹkan èèwọ̀ náà ń jẹ láàfin. Wọ́n dẹ̀ force kábíyèsí kó gbà, kó gbà. Wọ́n tún ṣòtúmọ̀ pọ̀ dé pẹ̀lú pé kábíyèsí gbọ́dọ̀ gbọ́rọ̀ sí wọn, ló gbọ́dọ̀, wọ́n ló dẹ̀ gba ọmọ tí ò ń ṣe ẹ̀jẹ̀ kábíyèsí. Ah, Ọlọ́run á dá. Ọlọ́run ọba ìyanu máa dá. Òun adákẹ́dájọ́. Á jà fún kábíyèsí. Á jà fún Naomi. Á jà fún òun àtàwọn ọmọ ẹ̀ ní orúkọ Jésù pẹ̀lú agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, kẹ́ bá wa dá sí i. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe. Kẹ́ ẹ bá fi tó kù sí comment section. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ ṣé gan bẹ́ ṣe tẹ́tí sí wa. Láyọ̀ o, Jésù á wà pẹ̀lú yín.